Gbankanbi TV.
Ẹ tún káàbọ̀ sí iléeṣẹ́ wa Gbankanbi CB Station lónìí. Ẹ̀yẹ́ ká tún fetí sílẹ̀ fún ìyálẹ̀ta mìíràn tá tún mọ́ fún wa lónìí. Ajínigbé ya bo márosẹ̀ Ìbàdàn sí Èkó, wọ́n pa ọlọ́pàá kan, wọ́n jí igbákejì ọ̀gá àgbà tẹ́lẹ̀ ní Fásitì Ìbàdàn àti akẹ́kọ̀ọ́ MAPOLY méjì gbé lọ. Ẹ̀yin tẹ́ wà ní àdúgbò ibùdó Kúmàràjì, ẹ máa ṣe àkíyèsí àwọn ènìyàn tó ní ọgbẹ́ ọta ìbọn kẹ́ sì fi tó wa létí, iléeṣẹ́ ọlọ́pàá ló sọ bẹ́ẹ̀. Igbákejì ọ̀gá àgbà tẹ́lẹ̀ ní ilé ẹ̀kọ́ Fásitì Ìbàdàn, Ọ̀jọ̀gbọ́n Àdìgún Àgbéjẹ́ táwọn ènìyàn míì ti kó sọ́wọ́ àwọn ajínigbé. Bákan náà ni wọ́n tún jí akẹ́kọ̀ọ́ ilé ẹ̀kọ́ gbogbonìṣe Moshood Abiola nílùú Abẹ́òkúta MAPOLY gbé lọ pẹ̀lú Àgbájé lásìkò ìṣẹ̀lẹ̀ náà. Orúkọ àwọn akẹ́kọ̀ọ́ MAPOLY náà ní Ọ̀rẹ́kọ̀yà Olúwatóbi àti ẹ̀gbọ́n rẹ̀ obìnrin Aminatu, tí òun náà gba lẹ́tà ìsìnrú ìlú NYSC nílẹ̀ ní ìwé ẹ̀kọ́ náà. Òpópónà márosẹ̀ Ìbàdàn sílùú Èkó ni ìṣẹ̀lẹ̀ náà ti wáyé ní déédé aago 6 ìrọ̀lẹ́ ọjọ́ Ẹtì nígbà táwọn ajínigbé ṣàbùrú ọ̀nà lẹ́bàá ibùdó Kúmàràjì nílùú Ìbàdàn. Àwọn èrò tó ń kọjá ní òpópónà náà kọ́kọ́ figbe ta pé wọ́n rí àwọn ọkọ̀ mẹ́ta kan tí wọ́n gbé sójú títì, wọ́n sì ṣí ilẹ̀kùn wọn sílẹ̀ láì rí èrò ẹyọ̀kan nínú rẹ̀. Àwọn ènìyàn náà sì lọ́lọ́gùn pé ó ṣeéṣe kó jẹ́ pé àwọn ajínigbé ló ti kó àwọn èrò inú ọkọ̀ náà lọ. Àmọ́ àjọ kan tó wà fún ìwádìí ìròyìn, Foundation for Investigative Journalists (FIJ), ti fi ìkéde síta lórí ìṣẹ̀lẹ̀ náà lójú òpó ayélujára rẹ̀. Àjọ náà wá sísọ lójú ọ̀rọ̀ pé Ọ̀jọ̀gbọ́n Àgbájé tó lọ́ọ́ ṣiṣẹ́ ìsinmi rẹ̀ nílé ẹ̀kọ́ Fásitì Ọlábísí Ọ̀nàbànjọ wà lára àwọn èrò tí àwọn ajínigbé náà kó lásìkò tó ń padà bọ̀ sílùú Ìbàdàn. Mílíọ̀nù lọ́nà 50 náírà làwọn ajínigbé béèrè fún ìdáǹdè Àjàgbé. Wàyí o, àjọ FIJ tún ṣàlàyé pé àwọn ajínigbé tó jí Ọ̀jọ̀gbọ́n Àgbájé tún kàn sáwọn mọ̀lẹ́bí rẹ̀ ní ọjọ́ Àbámẹ́ta láti béèrè owó ìdáǹdè rẹ̀. Mílíọ̀nù lọ́nà 50 náírà sì ni àwọn ajínigbé náà béèrè fún kí wọ́n tó jí ọ̀jọ̀gbọ́n náà kán tó tú ọ̀jọ̀gbọ́n náà sílẹ̀. Bákan náà ló gbọ́ pé wọ́n ti kàn sí àwọn mọ̀lẹ́bí àwọn akẹ́kọ̀ọ́ méjì tílé ẹ̀kọ́ MAPOLY tí wọ́n jí gbé náà tí wọ́n sì béèrè mílíọ̀nù 10 náírà lórí ẹnìkọ̀ọ̀kan wọn. Ajínigbé gbẹ̀mí ọlọ́pàá kan, òmíràn fara gbọgbẹ́ lásìkò ìṣẹ̀lẹ̀ ìjínigbé náà. Ìròyìn náà ní àwọn ajínigbé ọ̀hún gbẹ̀mí àwọn òṣìṣẹ́ ọlọ́pàá kan níbi ìṣẹ̀lẹ̀ náà. Àwọn òṣìṣẹ́ ọlọ́pàá tó wà lágbègbè tóò-gẹ̀ẹ́tì nílùú Ìbàdàn ni wọ́n lọ́ọ́ dáhùn sí ìpè pàjáwìrì ará ìlú pé ajínigbé ń ṣọṣẹ́ lọ́wọ́ lẹ́bàá ibùdó Gúrú Màrájì náà. Ìdí sì rèé táwọn igun méjèèjì fi dojú Ìbọn ko ara wọn lẹ́bàá Fásitì Dominion tó wà lágbègbè náà. Lásìkò yìí sì ni ẹ̀mí ọlọ́pàá kan bọ́ táwọn ajínigbé sì ráàyè gbé àwọn èrò tí wọ́n jí gbé sá lọ. A ti bẹ̀rẹ̀ ìwádìí, àmọ́ káwọn èèyàn àgbègbè tí ìṣẹ̀lẹ̀ ìjínigbé náà ti wáyé máa fura sáwọn èèyàn tó bá ní ọgbẹ́ ọta ìbọn lára. Ọlọ́pàá Ọ̀yọ́ ló sọ bẹ́ẹ̀. Wàyí o, iléeṣẹ́ ọlọ́pàá nípínlẹ̀ Ọ̀yọ́ ti fìdí ìṣẹ̀lẹ̀ ìjínigbé náà múlẹ̀ nínú àtẹ̀jáde kan tó fi síta lọ́jọ́ Àbámẹ́ta. Kọmíṣánná ọlọ́pàá nípínlẹ̀ Ọ̀yọ́ Adéwálé Williams sì ti pàṣẹ pé kí ìwádìí alágbára bẹ̀rẹ̀ láti ṣàwárí bí ìṣẹ̀lẹ̀ ìjínigbé náà ṣe wáyé. Ó tún pàṣẹ pé igbákejì kọmíṣánná ọlọ́pàá tó wà ní ẹ̀ka ọlọ́pàá ọ̀tẹlẹ̀múyẹ́ ní kó léwájú ìwádìí náà. Àtẹ̀jáde ọ̀hún tí alūkkóró iléeṣẹ́ ọlọ́pàá Ọ̀yọ́ Adéwálé Òṣìfẹ̀sọ fọwọ́ sí ti wàá rọ àwọn ẹgbẹ́ aláàánú, àwọn oníṣègùn ìbílẹ̀ àtàwọn olùgbé àdúgbò tí ìṣẹ̀lẹ̀ náà ti wáyé láti máa fojú sọ́rí. Ó tún gbà wọ́n ní ìmọ̀ràn láti máa ṣe àkíyèsí àwọn ènìyàn tó bá ní ọgbẹ́ ọta ìbọn kí wọ́n sì ti fi ìròyìn náà tó ọlọ́pàá létí. Iléeṣẹ́ ọlọ́pàá nípínlẹ̀ Ọ̀yọ́ wá tún fi ìdí rẹ̀ múlẹ̀ pé lóòótọ́ ni òun pàdánù òṣìṣẹ́ kan lásìkò ìṣẹ̀lẹ̀ náà. Ọ̀kan lára àwọn òṣìṣẹ́ ọlọ́pàá tó wà ní àgọ́ ọlọ́pàá tóògéètì tó wà lára àwọn òṣìṣẹ́ ọlọ́pàá tó ń lọ dáhùn ìpè pàjáwìrì nípa ìjínigbé náà ti jáde láyé. Bákan náà ni òṣìṣẹ́ ọlọ́pàá míì farapa yánnayànna lásìkò ìkọlù ìjínigbé náà, àmọ́ tó ń gba ìtọ́jú lọ́wọ́ nílé ìwòsàn. Lára àwọn èèyàn tó sì dìde sí ìpè pàjáwìrì náà ni ikọ̀ ọlọ́pàá tó gbógun ti ìwà ọ̀daràn, ikọ̀ ọlọ́pàá tó ń ṣiṣẹ́ ètò, àwọn ikọ̀ ọlọ́pàá kògbérègbè àtàwọn ọdẹ ìbílẹ̀. Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀yọ́ fi kún pé òun ti gba ọkọ̀ mẹ́rin tí wọ́n gbé kalẹ̀ níbi ìṣẹ̀lẹ̀ náà tí òun sì tún kó àlòkù ọta ìbọn nílẹ̀ lóríṣìíríṣìí. Ta ni Ọ̀jọ̀gbọ́n Adigun Àgbàjé táwọn ajínigbé jí gbé lọ? Òdú ni Ọ̀jọ̀gbọ́n Adigun Àjàgbé ní àwùjọ àwọn olùkọ́ Fásitì Ìbàdàn àti lórílẹ̀‐èdè Nàìjíríà lápapọ̀. Àgbájé jẹ́ akọ́ṣẹ́mọṣẹ́ ọ̀jọ̀gbọ́n ní ẹ̀ka ìmọ̀ nípa òṣèlú nílé ẹ̀kọ́ Fásitì Ìbàdàn. Láti ọdún 1998 sì ló ti bẹ̀rẹ̀ iṣẹ́ olùkọ́ nílé ẹ̀kọ́ fásitì náà títí di òní. Àgbájé jẹ́ olùdarí ẹ̀ka ìmọ̀ àpapọ̀ fún ètò ẹ̀kọ́ nípa àwùjọ Joint Faculty of Social Sciences láàárín ọdún 2003 sí 2005. Bákan náà ló tún jẹ́ igbákejì ọ̀gá àgbà fún ẹ̀ka ètò ẹ̀kọ́ nílé ẹ̀kọ́ Fásitì Ìbàdàn náà láàárín ọdún 2006 sí 2010. Ọ̀jọ̀gbọ́n Adigun Àgbájé ló tún ṣe ìdánilẹ́kọ̀ọ́ nípa ìlànà iṣẹ́ ìwádìí fáwọn iléeṣẹ́ ológun pẹ̀lú àwọn iléeṣẹ́ agbófinró míì àtàwọn iléeṣẹ́ mìíràn tí iṣẹ́ wọn farapẹ́ ti ológun nílùú Àbújá láàárín ọdún 2001 sí 2013. Lára àwọn ìwé tí Ọ̀jọ̀gbọ́n Adigun Àgbájé kọ síta ní The Nigerian Press, High Colonial and the Social Construction of àtàwọn ìwé míì lóríṣìíríṣìí. Ọ̀pọ̀ àwọn akẹ́kọ̀ọ́ àti alábàáṣiṣẹ́pọ̀ rẹ̀ ló gba Fásitì Ìbàdàn sì ló nífẹ̀ẹ́ ọ̀jọ̀gbọ́n náà nítorí ìwà ìkónimọ́ra rẹ̀.
Ìròyìn náà kò jù báyìí lọ nílé iṣẹ́ wa Gbankanbi TV Station. Ẹ má gbàgbé, fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé àti ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn, ẹ lè darapọ̀ pẹ̀lú wa lójú òpó yìí pẹ̀lú YouTube wa. Ẹ rántí kẹ́ ẹ subscribe sí Gbankanbi TV Station, yóò sì gbé wa jáde fún yín. Ẹ sì lè pe ẹ̀ka ìpolówó ọjà wa fún bíbá yín ṣe ọ̀pọ̀lọpọ̀ nǹkan láti gbé ayẹyẹ yín sí ayé àti láti gbé ọjà yín síta fún gbogbo mọ̀tòmọ́wá. Ẹ lè pe ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa 09070978362. Ìpolówó yẹn lẹ́ẹ̀kan sí i. Ẹ má gbàgbé, fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé àti ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn, ẹ lè darapọ̀ pẹ̀lú wa lójú òpó yìí pẹ̀lú YouTube wa. Ẹ rántí kí ẹ subscribe sí Gbankanbi TV Station, yóò sì gbé wa jáde fún yín. Ẹ sì lè pe ẹ̀ka ìpolówó ọjà wa fún bíbá yín ṣe ọ̀pọ̀lọpọ̀ nǹkan láti gbé ayẹyẹ yín sí ayé àti láti gbé ọjà yín sí ìta fún gbogbo mọ̀tòmọ́wá. Ẹ pè ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa 09070978362. Olóyèdárì Sàká lolóròyìn yín. Ire o.